Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ó bá jẹ́ bẹ́ẹ̀, kò ní jẹ́ bẹ́ẹ̀. Ìyẹn ló jọ àwọn ṣe ní. Àkànní Adé mi ẹ̀mí mo ti ṣọlá o. Àkànní mo bá ẹ̀. Ìwà tó ń kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ ọlọ́run àìdé tí mo ń kọrin. Àwọn kan wò mí ṣùṣù wọn ni mo ń parọ́. Ọlọ́run wá sọ̀rọ̀ mi lòtítọ́ ayé o. Àyìndé mo bá ẹ̀. Ire dèrèdè o. Kì í ṣe Yorùbá nìkan là ń wí. Haúsá tí Ìgbò ní Nàìjíríà o. Àdúgbò bàbá àsìkò ti tó. Àkànbí mo bá ẹ̀. Ìròyìn ayọ̀ létí wa máa gbọ́ lójoojúmọ́. Etí wa ò ní gbọ́ ohun bí ara bá bí o. Ìròyìn nínú etí mi Àyìndé Adé aṣíwájú mò ń bá ẹ̀. Àwọn pẹ̀lẹ́ ọlọ́run wa. Ìwọ̀nba jẹ́ tó kù lẹ́yìn Àyìndé Adé o. Yóò ṣojú wa ní ìrọ̀rùn o. Níbi yòówù kẹ́lẹ́ wà lágbàńlá ayé. Kò bá jẹ́ Yorùbá, kò jẹ́ Haúsá, àbí kò jẹ́ Ìgbò, tó bá ti jọmọ Nàìjíríà nìyẹn. Ọlọ́run ló ṣọ̀lá èèyàn kó ara mi Àkànbí mo bá ẹ. Lágbára lọ́wọ́ wa, May 29, aṣojú wa Àyìndé ní Bọ́lá. Títí tọ́jọ́ náà yóò fi pé Àyìndé Adé, ká ṣe ní mẹ́lọ́ mẹ́lọ́. Ẹ̀jẹ̀ mi ní ẹni gbọ́, Àyìndé ewé ayò, ewé tún ewé, tún lómi kan tún ẹ ṣe, elépo ìfà lómi ọ̀fà ẹ̀ mọ́ra. Àìbínú ogun apárí, egun méjì ọkà bàbà, ogun mẹ́ta ọkà lásán. Orí ló túmọ̀ ẹni, gbogbo ọ̀nà ní túmọ̀ ẹsẹ̀. Ìmọ̀ tún ìmọ̀ ọjọ́, ìmọ̀ Indigo. Tá a bá wá padà dé, àgbà presidential blessings. Ká tó wọ́n bẹ̀rẹ̀ tí mú tọ̀, àjíwá sí i. Màá make sure máa faṣíwájú sórí àlẹ́ bàbá tó jáde. Èèyàn kéré nídìí nǹkan ẹ̀. Olúwayé mi ìbùjì arábá bí. Èmi là ń ṣègbéyàwó. Abdulhamid Wọlábí Adéyẹmí Yusuf. Ọmọ tó lé kó lóore. Adéyẹmí ká pẹ̀lú. Àmọ́ ní ọmọ àmúdá ní Yusuf. Èyí kó lóore. Abdulhamid ọmọ amúdàlá ọ̀ tèmi tọ́pẹ́. Abdulhamid Àlùmí ọmọ Amadu nílùú Ọlọ́run jàre ẹ̀rí jàre ògbówó Àyìnlá mímọ́ àtàyè nílé yìí. Abdulhamid Owólabí ọkọ Blessing títí láyọ̀ Àjọkẹ́ ẹkú oríire tèmi o. Ahmed Owólabí ọmọ Philip Olúṣọlá Ọlátúnjí ẹ̀rín ilé nílùú wàrà ilé ló bọ́ sí. Ẹlẹ́rìí mọ́sà ìwé ládọ́gba ìmọ̀ràn nìkan ò jẹ́ bọ̀rọ̀ ìmọ̀ràn tẹ́lẹ̀ kan gbà lọ́jọ́ ìjọ sí asán lọ́jọ́ sí. Ẹ̀rín ilé àtọ̀fà ilé ló wà ẹ̀rí. Sórí ìfẹ́ lóko àtọ́lọ́run jáde ibẹ̀ lèmi dákọ̀ sí àìlè mọ́pọ̀ làwọn. Ibẹ̀ ni mo ti ń dákọ̀ tèmi. Ilé ṣàlọ́ àràbà bí elépo àti bára wa bọ̀ láti kékeré àwọn náà wá ṣe wúwo ọlọ́run ọ̀ṣẹ́. Mr. Love lẹ́yìn bá ní sùúrù ìdílé ló máa ń já sí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.